Wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ Pásítọ̀ Solomon lọ́wọ́ ló bá ní ti ẹlẹ́dẹ̀ ni. Òjíṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Pásítọ̀ Solomon Bello ti rẹ́wọ̀n he látàrí ẹ̀yà ara èèyàn tí wọ́n ká mọ́ ọ lọ́wọ́ nílùú Ondo. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, látọjọ́ 14 oṣù kínní ọdún tá a wà yìí lọ́wọ́ ti tẹ pásítọ̀ ẹni ọdún 35 ọ̀hún nínú ilé rẹ̀ tó wà ládùúgbò Moráyọ̀, agbègbè Ayéyẹmí nílùú Ondo. Àwọn ẹ̀yà ara tí wọ́n bá níkàáwọ́ rẹ̀ lọ́jọ́ yìí ní ọ̀kan jẹ́ ti àgbàlagbà, egungun ọrùn èèyàn àti àwọn egungun ara míì. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n bá nínú ike funfun ńlá kan tó kó wọn sí láti fi jóògùn kọ́wọ́ òfin tó padà tẹ̀ ẹ́. Bákan náà la gbọ́ pé wọ́n tún bá pósí kan lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àwọn oògùn abẹnugọ̀ńgọ̀ tó kó sínú rẹ̀. Èyí ló mú kí wọ́n wọ́ ọkùnrin yìí lọ sílé-ẹjọ́ lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó dá lórí ìgbìmọ̀pọ̀ hùwà lòdì sófin àti bíbá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ rẹ̀ láì rí àlàyé gidi kan ṣe lórí ọ̀nà tó gbà rí wọn. Ọlọ́pàá tó jẹ́ agbèfọ́ba Àbáyọ̀mí Jẹ́jẹ́nìwà júwe àwọn ẹ̀sùn méjèèjì bí èyí tó lòdì lábẹ́ abala òfin 213 213 àti 516 516 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Àwọn ẹlẹ́rìí mẹ́ta ni Jẹ́jẹ́nìwà kó wá sílé-ẹjọ́ láti wáá jẹ́rìí ta ko olùjẹ́jọ́ ọ̀hún lásìkò ìgbẹ́jọ́. Bẹ́ẹ̀ ló tún ṣe àfihàn àwọn ẹ̀yà ara tí wọ́n kà mọ́ ọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí láti gbé àwọn ẹ̀sùn náà lẹ́sẹ̀. Lẹ́yìn èyí ló rọ adájọ́ láti fìyà tó tọ́ jẹ pásítọ̀ náà nítorí pé ó ti ṣe ohun tó lòdì lábẹ́ òfin. Nínú àlàyé díẹ̀ tí Pásítọ̀ Bello ṣe lásìkò tí agbẹjọ́rò rẹ̀ Amòfin S. Aliu ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò, ó ní gbogbo ẹ̀yà ara tí wọ́n ká mọ́ òun lọ́wọ́ kì í ṣe tèèyàn rárá, ó ní tẹlẹ́dẹ̀ ni. Ó ní inú omi tí òun kó àwọn ẹ̀yà ara náà sí ló jẹ́ kí wọ́n wú dáadáa tó fi dàbíi pé ẹran èèyàn ni. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ FJ Ajíbóyè ní kò sí àní-àní pé ọkùnrin náà jẹ̀bi àwọn ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn án. Ó ní ìdájọ́ òun ni pé kó lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún kan jura lórí ẹ̀sùn kínní, nígbà tí yóò tún ṣẹ̀wọ̀n ọdún 2 gbáko fún ẹ̀sùn kejì tí wọ́n fi kàn án. Ẹ̀wọ̀n ọdún 3 tí wọ́n rán náà ló ní kó lọ ní tààrà, kò sì fààyè sílẹ̀ fún un láti sanwó ìtanràn èyíkéyìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.